Èwo ló dé tẹ́ ẹ̀ ń bú Mákindé o? Nígbà tógun bá ń lọ lọ́wọ́ tàbí tógun bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ẹ́ bẹ̀rẹ̀, ohun táwọn ológun máa ń ṣe ni láti rí i páwọn kọ lulẹ̀ agbára ọ̀tá wọn. Wọ́n mọ̀ pé táwọn bá ti rí ibi ọ̀tá kó ohun ìjà sí, ibi tó fi ń ṣagbára, ibi tó ń káwọn ọmọ ogun, aṣọ ogun, oúnjẹ wọn pamọ́ sí, àbùṣebùṣe nìyẹn. Ìdí ni pọ́tà bẹ́ẹ̀ yóò fẹsẹ̀ fẹ́ ẹ, yóò tún máa sáré lọ síbòmí-ín, kó sì tóó rí ibòmí-ín kọ́, ilé ó ta sí i, kò sì ní í lè fọkàn balẹ̀ láti múra ogun kankan. Èyí ni pé nínú ètò ìjagun, ọ̀nà láti kápá ọ̀tá ẹni ní bíba ibi tí tọ̀hún bá fi ṣe bùbá jẹ́, kí wọ́n sì fọ́bẹ̀ túútúú, kí wọ́n káwọn ohun èèlò ogun tí wọ́n bá bá níbẹ̀ lọ. Agbára ọ̀tá yóò dínkù pátá ni. Èyí ló ṣe jáwọn tí wọ́n ń sọ̀rọ̀ sí Gómìnà Ṣèyí Mákindè kó lọ́ọ́ wọlé kan tí wọ́n pè nílé Dúpẹ́ Onítìrí nìbàdàn, níbi tí wọ́n káwọn aṣọ ológun àtàwọn èèlò ìjagun mí-ín sí kò fẹ́rẹ̀ mọ ohun tí wọ́n ń sọ dáadáa o. Wọ́n ń bú Mákindè pó yẹ kó gbàwé kóòtù kó tóó wọlé náà. Àwọn kan ní kò yẹ kó lọ́ọ́ wọlé náà nítorí ó lè má jẹ́ Dúpẹ́ ló nílé ọ̀hún. Àwọn kan níjà náà ò lè tó bíjọba Mákindè ti mú un. Wọ́n ní kò yẹ rárá kí Mákindè tiẹ̀ bá wọn jà ńgbà tó jẹ́ pé Yorùbá Nation ni wọ́n fẹ́, wọ́n fẹ́ẹ́ gbàjọba ilẹ̀ Yorùbá fún gbogbo wa ni. Àkọ́kọ́ ni pé nígbà tọ́rọ̀ báyìí bá ṣẹlẹ̀, kò sẹ́nìkan tí í wáwèé kóòtù kiri, tàbí tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ gbàjọba ní sẹkẹ́tẹ́rìàtì Ìbàdàn bí wọ́n ti ṣe múra ẹ̀, adájọ́ wo ni yóò jókòó sílé-ẹjọ́ láti dájọ́? Ṣebí ńgbà tálàáfíà bá wà nílùú tí ò sí wàhálà nílé-ẹjọ́ ń ṣí, tádájọ́ sì lè jókòó ṣèdájọ́. Àti pé ṣé ńgbà táwọn náà lọ́ọ́ dènà de gbogbo ìlú ní sẹkẹ́tẹ́rìàtì, ìwé ìdájọ́ wo wọ́n gbà tí wọ́n fi lọ? Báwọn ò bá ti gbàwé ní kóòtù páwọn ń lọ́ọ́ gbàjọba, ìjọba tí wọ́n fẹ́ẹ́ gbà ò ní í lè dúró de kóòtù kí wọ́n tóó lé wọn lọ. Bẹ́ẹ̀ ni bí kì í bá ṣe Dúpẹ́ Onítìrí ló nílé tí wọ́n wó, á jẹ́ pẹ́ni tó nílé náà ni kò mójútó ilé tó kọ́. Tó bá mójútó, tó sì mọrú èèyàn tó ń gbélé ọ̀hún fún, tí wọ́n bá ń hùwà ọ̀daràn nílé ẹ̀ tíjọba fi gbẹ́sẹ̀ lélẹ̀ ọ̀hún, kì í ṣèjọba ni yóò bá rojọ́, ẹni tó gbélé fún tó fi ń hùwà ọ̀daràn ni. Bó bá sì jẹ́ kinní kan wà tó fẹ́ẹ́ gbà gẹ́gẹ́ bíi ẹ̀san, irú ẹni bẹ́ẹ̀ ni yóò dojúkọ. Ìjọba ló nílẹ̀, ìjọba ló fún wọn níwèé àṣẹ ilẹ̀ sí ọ̀fọ̀, ìjọba ló fọwọ́ síwèé àṣẹ ilé tí wọ́n kọ́ síbẹ̀, building plan. Èyí túmọ̀ sí pé ohun gbogbo tó wà níbẹ̀, àtilé àtilẹ̀, tìjọba ni. Àmọ́ ìjọba ò ní í gbalé ẹnikẹ́ni tàbí gbalẹ̀ ẹnikẹ́ni tí wọ́n ti fún níwèé àṣẹ, àfi ńgbà tí tọ̀hún bá ń lọlé náà fóun tí kò dára. Ẹnikẹ́ni tó bá ń lọlé tàbílẹ̀ rẹ̀ láti gbógun tìjọba tàbí láti dojú ìjọba kan dé, kò síjọba tí ó gbarú ẹni bẹ́ẹ̀ láàyè láti máa gbébẹ̀ tàbí láti máa lọ́bẹ̀. Bá a ti ṣe ń wí yìí, kò sẹ́ni tó tí ì rí Dúpẹ́ Onítìrí. Kódà ńgbà tí wọ́n ń wọlé tí wọ́n pè nílé ẹ̀ yìí, kò sẹ́ni tó gbóhùn ẹ̀. Bó bá jẹ́ Nàìjíríà ló wà ńgbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, ọ̀nà tí ó fi sá lọ ló kù tí ó máa wá. Dìndìnrín kan tó ń sọ̀rọ̀ lórí ayélujára lọ́jọ́ tíṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ tí wọ́n máwọn afagídí-gbàjọba náà, tó ní báwọn Tinubu ò bá fi wọ́n sílẹ̀ kílẹ̀ tóó mọ́, pé tí wọ́n bá lè sùn sọ́dọ̀ àwọn ọlọ́pàá mọ́jú, gbẹ̀gẹ́dẹ́ ó gbiná mọ́ Nàìjíríà lára. Kò sẹ́ni tó gbúròó ẹ̀ mọ́ o. Bẹ́ẹ̀ ni gbẹ̀gẹ́dẹ́ kan ò gbiná mẹ́nikẹ́ni lára. Ìhàlẹ̀ lásán àti pípera ẹni lóhun tá a kò jẹ́, ibi tó máa ń bá ní dé náà nìyí. Bí Dúpẹ́ bá mọ̀ pé ohun tó dára lòún ṣe, kí lábùrọ̀ sá kiri, kó dúró kó fèsì ìjọba Nàìjíríà, kó sì ní kí gbogbo ọmọ Yorùbá tẹ̀lé òun. Ṣùgbọ́n níbo ni Dúpẹ́ ọ̀hún wà? Ta ló fojú rí i? Èyí tó sì ń lérí pòun yóò dòkun dọ̀sà, níbo lòun náà wà? Irú àwọn yìí yóò kàn kọ́kàn àwọn aráàlú sókè lásán, wọn ó kàn fìyà jẹ mẹ̀kúnnù tí ò gbọ́n, wọn ó fáwọn ọmọ ọlọ́mọ fúnyà jẹ lásán. Ìlú òyìnbó tí wọ́n lérí pé wọ́n fẹ́ẹ́ mú wọn lọ, àtijọba tí wọ́n ń sọ páwọn fẹ́ẹ́ gbà, àtìdẹ̀rùn tí wọ́n láwọn fẹ́ẹ́ mú báyé wọn, níbo ni gbogbo eléyìí wà báyìí? Àbí kì í ṣọgbà ẹ̀wọ̀n ni wọ́n ti kó wọn sí yẹn? Kó wàá kẹ́ni tí ó gbà wọ́n jáde. Mákindé ò jẹ̀bi ẹnìkankan o. Ẹ̀yin ní kẹ́ ẹ kìlọ̀ fáwọn ọmọ yín kí wọ́n má bá wọn lọ́wọ́ síwọ́ ọ̀daràn. Èèyàn kì í ní kọ́mọdé má dẹ́tẹ̀ tó bá ti lè dágbó gbé, nítorí ẹni tó bá ṣe é yóò fojú ara ẹ̀ rí. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.
Aláròye máa